Sí another one. Wọ́n wá fún mi ní nǹkan mu. Pé èmi máa ń lo drug o. Pé kí n mú omi yẹn. Omi yẹn ní bottle water ló wà. Ok. Èmi nìkan mo mú. Kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wà láìpàlẹ̀ ògùn Ọlọ́run tó dá mi rí mi, mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn tán yàn lọ́ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o, pé mi báyìí o. Nípa èmi ò ṣe kankan náà. Èmi tó láwọn ọmọ lórí. Tó láwọn ọmọ lórí tó yẹ kí mi gan mo gbọ́ ọlọ́pàá jà. Mo save sínú, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní jírí.
Má
Wọ́n wá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní pé èmi máa bọ̀ lé. Wípé ó ní pé èmi máa bọ̀ lé o. Wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀. So wọ́n wá ń tweet wípé Zinoleesky two. Bàtà everybody fẹ́ gbé ní lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni. Ó yẹ. Mohbad Zinoleesky lọ lọ ń gbé káàkiri. So kí ni ìwọ wáyé kọ́ pé kí ni Mohbad Zinoleesky kẹ̀ Zinoleesky lọ fẹ́ yìí.